Káàbọ̀ sí wákàtí Orísun ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa nínú Olúwa, the Right Reverend Dr. Olúṣọ́ Olúgbénga Babátúnjí. A gbàdúrà wípé iṣẹ́ ìránṣẹ́ bàbá àti màmá wa ní dáúsìsì yìí àti ní Church of Nigeria Anglican Communion yóò máa tẹ̀síwájú ní orúkọ Jésù.
Àmín.
Òní tí í ṣe ọjọ́ 16 oṣù kẹta, oṣù kẹrin ọdún 2025, tí í ṣe ọjọ́rú ní ọ̀sẹ̀ mímọ́. Àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí a máa gbéyẹ̀wò lónìí ni ẹ fẹ́ràn ara yín. Ibi kíkà wa ní òní sì ni ìhìnrere láti ọwọ́ Jòhánù orí 13, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 21. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, Ọlọ́run ìfẹ́, gba ọpẹ́ wa.
Àmín.
A fẹ́ wo ọ̀rọ̀ rẹ, bá wa sọ̀rọ̀.
Àmín.
Wá mí sí wa.
Àmín.
Ọ̀rọ̀ rẹ yé wa o, kó sì tẹ̀ wá síwájú ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Jòhánù orí 13, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 21. Nígbà tí Jésù ti wí nǹkan wọ̀nyí tán, ọkàn rẹ̀ dàrú nínú rẹ̀, ó sì jẹ́rìí, ó sì wí pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín pé ọ̀kan nínú yín yóò fi mí hàn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń wo ara wọn lójú, wọ́n ń ṣiyèméjì ti ẹni tí ó wí. Ǹjẹ́ ẹnìkan rọ̀gùn sí àyà Jésù, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ẹni tí Jésù fẹ́ràn. Nítorí náà ni Símónì Pétérù ṣàpẹẹrẹ sí i, ó sì wí fún un pé, wí fún wa ti ẹni tí ó ń sọ. Ẹni tí ó rọ̀gùn ní àyà Jésù wí fún un pé, Olúwa, ta ní í ṣe? Nítorí náà Jésù dáhùn pé, òun náà ni ẹni tí mo bá fi òkèlè fún nígbà tí mo bá fi rún. Nígbà tí ó sì fi rún tán, ó fi fún Júdásì Ìsíkáríótù ọmọ Símónì. Lẹ́yìn òkèlè náà ni Sátánì wọ inú rẹ̀ lọ. Nítorí náà Jésù wí fún un pé, ohun tí ìwọ ń ṣe nì, yára ṣe kánkán. Kò sì sí ẹnìkan níbi tábìlì tí ó mọ ìdí ohun tí ó ṣe sọ èyí fún un. Nítorí àwọn mìíràn nínú wọn rò pé nítorí Júdásì ni ó ní àpò ni Jésù wí fún un pé, ra nǹkan wọn nì tí a kò lè ṣe aláìní fún àjọ náà, tàbí kí ó lè fi nǹkan fún àwọn tálákà. Nígbà tí ó sì ti gba òkèlè náà tán, ó jáde lójú kan náà, òru sì ni. Nítorí náà nígbà tí ó jáde lọ tán, Jésù wí nísinsìnyí, nísinsìnyí ni a yin ọmọ ènìyàn lógo, a sì yin Ọlọ́run lógo nínú rẹ̀. Bí a bá yin Ọlọ́run lógo nínú rẹ̀, Ọlọ́run yóò sì yìn lógo nínú òun tìkára rẹ̀, yóò sì yìn lógo nísinsìnyí. Ẹ̀yin ọmọdé, nígbà díẹ̀ sì ni èmi yóò wà pẹ̀lú yín, ẹ̀yin ó wá mi. Àti gẹ́gẹ́ bí mo ti wí fún àwọn Júù pé níbi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì yóò lè wà. Bẹ́ẹ̀ ni mo sì wí fún yín nísinsìnyí. Òfin tuntun kan ni mo wí fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó lè fẹ́ràn ọmọnìkejì yín. Nípa èyí ni gbogbo ènìyàn yóò sì fi mọ̀ pé ọmọ ẹ̀yìn mi ni ẹ̀yin ṣe, nígbà tí ẹ̀yin bá ní ìfẹ́ sí ọmọnìkejì yín. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ fẹ́ràn ara yín, ẹ fẹ́ràn ara yín. Gbólóhùn yìí jẹ́ gbólóhùn tí Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti fi ìfẹ́ hàn sí ara wọn. Ní ẹ̀yìn tí ó ti, lẹ́yìn ìgbà tó ti jẹun alẹ́ tán tí ó sì ti sọ nípa ìfihàn rẹ̀, ní gbólóhùn yìí jáde wípé ẹ̀yin ọmọ ẹ̀yìn mi, ẹ gbọ́. Ó ní òun ń lọ, òun fẹ́ kúrò láàrin wọn gẹ́gẹ́ bí a ti kọ́, ṣùgbọ́n òun rọ̀ wọ́n wípé kí àwọn ènìyàn lè mọ̀ wípé ọmọ ẹ̀yìn òun ni wọ́n ń ṣe, kí wọ́n fẹ́ràn ara wọn. Bí Júdásì Iscariot, ọ̀kan lára wọn, tilẹ̀ jẹ́ ẹni tí ó fi hàn, tí a lè sọ wípé ó kàn ń fi ojú, ó kàn ń fi ara tẹ̀lé Jésù ni, kò fi ìfẹ́ inú, ìfẹ́ ọkàn tẹ̀lé, torí lọ́nà gbogbo bí ó ti rí owó gbà lórí ọ̀gá rẹ̀ ló ń jẹun lórí rẹ̀ nígbà gbogbo ń tiẹ̀ lákòókò náà. Ìfẹ́ Jésù tọkàntọkàn kò sí nínú ọkàn Pété, nínú ọkàn Júdásì. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ náà, Júdásì ó padà ṣèyí tó wù. Ṣùgbọ́n Jésù wá ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn tó kù wípé ẹ gbọ́ o, gbogbo yín pátápátá ẹ fẹ́ràn ara yín, nítorí pé nípa ìfẹ́ sí ara yín yìí ó ní àwọn ènìyàn wọ́n fi mọ̀ wípé Ọmọ ẹ̀yìn mi ni ẹ̀yin ń ṣe. Jésù tún wá túbọ̀ tún tẹnumọ́, ó tún sọ fún àwọn ọmọ ẹ̀yìn àti àwọn ènìyàn láti fẹ́ràn àwọn ẹlòmíràn. Kì í ṣe pé kí wọ́n fẹ́ràn ara wọn nìkan, tó túmọ̀ sí pé ìfẹ́ sí ara ẹni kì í ṣe ìfẹ́ inú ẹbí nìkan ni Jésù tún fi ń kọ́ wọn yìí.
Gbogbo àwọn tó súnmọ́ wọn,
Gbogbo àwọn ènìyàn, àti onílé, àtàlejò, àti onígbàgbọ́, àtẹni tí kìí ṣaláìgbàgbọ́, Jésù fẹ́ pé kí a fẹ́ràn ara wa. Ìfẹ́ ṣe pàtàkì. Ó tiẹ̀ sọ wípé ìfẹ́ ni Àkójá òfin.
àkójá òfin.
Ìfẹ́ ni àkójá òfin. Bí mo bá lè fèdè fọ̀, bí mo bá lè fi gbogbo èrè gbogbo ayé mi fún ni, tí kò bá sí ìfẹ́, a jẹ́ pé mi ò tí ì jẹ́ onígbàgbọ́ tó kún.
Tí èmi kò ní ìfẹ́,
Bí mo bá ń fi gbogbo ìgbà sùn sórí òkè, bí mo bá ń fi gbogbo ìgbà wàásù pé mo jẹ́ oníwàásù, ṣùgbọ́n tí kò sí ìfẹ́ ọmọnìkejì nínú mi, mo sì ń tan ara mi jẹ ni o. Nítorí náà Jésù ń pe gbogbo wa, Ọlọ́run ń rọ̀ wá bí a ti wà ní ọ̀sẹ̀ mímọ́ yìí wípé ká ronú jinlẹ̀, ká nífẹ̀ẹ́ sí ọmọnìkejì, ká fẹ́ràn ara wa tinútinú, tọkàntọkàn.
Ẹ ṣé ará, òun lẹ ti gbọ́ yìí. Ǹjẹ́ ìfẹ́ ọmọnìkejì ǹjẹ́ ó wà lọ́kàn rẹ? Ǹjẹ́ o mọ̀ lùlù bámúbámú ni mo yó?
Èmi ò mọ̀ pé bí ń pọ́ mẹ́nìkọ̀ọ̀kan.
Èmi ò mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnìkọ̀ọ̀kan. Ǹjẹ́ o máa tara ilé rẹ lọ́pọ̀ torí n tó fẹ́ jẹ? Ǹjẹ́ a lè fi àṣírí sí ọ lọ́wọ́ kó o má torí nǹkan tí wọ́n fún ọ kó o sì sọ ọ̀rọ̀ àṣírí síta? Ó jẹ́ o ṣe é gbẹ́kẹ̀lé? Júdásì, ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn Jésù Kristi ni, tí Jésù fi ọkàn tán pé àjọ ń jẹ, àjọ ń mu, ṣùgbọ́n torí ìfẹ́ ayé, torí ojú kòkòrò, ó ta ọ̀rẹ́ rẹ̀. Ó fi ọ̀rẹ́ rẹ̀, ó fi hàn. Ọ̀nà wo ni ìwọ náà ti ń fi ọ̀rẹ́ rẹ̀ hàn? Ọ̀nà wo ló fi ń ta ọ̀rẹ́ rẹ̀? Torí wípé kí ni? Ìlara. Tó bá sì rí, ìwọ ló ṣọ̀yàyà rẹ̀. "Ah, ọ̀rẹ́ mi ti dé, ọ̀rẹ́ mi ti dé," ṣùgbọ́n òun pa lẹ́yìn. Ọlọ́run rí ọ o, bẹ́ẹ̀nìyàn ò rí ọ. Mo sì gbà ládùúrà pé Ọlọ́run á fún ọ lóore ọ̀fẹ́ láti yí padà ní tòótọ́, torí n tó ṣẹlẹ̀ sí Júdásì ló máa ṣẹlẹ̀ sí ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
Àmín.
Nírú àkókò tá a wà yìí, Jésù Kristi sọ fún wa wípé ẹ fẹ́ràn ara yín, ẹ fẹ́ràn ọmọnìkejì yín nínú ohun gbogbo. Ó tún jẹ́ kó yé wa wípé ká fẹ́ràn àwọn ọ̀tá wa gan. Tá a bá sì lè fẹ́ràn ọ̀tá, ṣe mọ̀ pé ó yẹ kó rọrùn fún wa láti fẹ́ràn ọmọnìkejì tí ó ṣẹ̀ wá gan. Ọlọ́run á fún wa ṣe o.
Àmín.
Ìgbésẹ̀ ńlá nìyí. Tí ènìyàn bá fi fẹ́ràn arákùnrin rẹ̀, á nira fún èèyàn láti bọ́ sínú ẹ̀ṣẹ̀, á nira láti dẹ́ṣẹ̀, torí pé èrò rẹ, èrò dáradára ni ó jẹ́ sí gbogbo ẹni tó yí ọ ká. Ọlọ́run á fún wa lórí ọ̀fẹ́ àti ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín lórúkọ Jésù. Ju gbogbo rẹ̀ lọ, Bíbélì sọ wípé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ìhìnrere ti Jòhánù orí 3 ẹsẹ̀ 16 ló sọ bẹ́ẹ̀. Ìfẹ́ sí Ọlọ́run, ìfẹ́ sí ọmọnìkejì, ó jẹ́ ọ̀kan lára àwọn ohun tí yóò jẹ́ ohun tá ó béèrè lọ́wọ́ olúkúlùkù wa ní ìkẹyìn. Bí o ti ṣe sí, Ọlọ́run ti ṣe ipa tiẹ̀ nípa fífi ọmọ rẹ̀ kan fún wa, pé nípasẹ̀ rẹ̀ ká lè fi ìfẹ́ hàn sí gbogbo ènìyàn àti nípa ìfẹ́ sí òun Ọlọ́run ká lè bá jọba.
So mo fẹ́ fi kún, ó tún wá bẹ̀rẹ̀ láti inú ilé wa. Ọkọ sáya, aya sọ́kọ, òbí sáwọn ọmọ. Bí wọ́n ti sọ fún wa, àwọn tí ó ń bá wa ṣiṣẹ́ lánàá, a sọ̀rọ̀ nípa ìrẹ̀lẹ̀ sí àwọn ẹni tó ń wa mọ́tò, tó ń bá wa wa mọ́tò, tàbí tó ń bá wa dáná, tàbí tó bá wa tún ọgbà ṣe. Jẹ́ ká fìfẹ́ hàn sí wọn, pàápàá jùlọ ní àkókò tá à ń múra àti ṣe àjíǹde. Ẹ jẹ́ káwọn náà mọ̀ wípé ènìyàn ni wọ́n, a sì fẹ́ràn wọn gẹ́gẹ́ bí ọmọ. Èyí jẹ́ àpẹẹrẹ pé a jẹ́ ọmọlẹ́yìn Jésù ní tòótọ́, torí pé a gbọ́ràn sí àṣẹ rẹ̀.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́ kí a gba àdúrà. Ọlọ́run, a yìn ọ́, a gbé ọ ga. Ǹjẹ́ wàá gbàdúrà pé Bàbá ọ̀run, jẹ́ kí a lè fẹ́ràn ara wa.
Àmín o.
Kí a sì fẹ́ràn gbogbo àwọn ènìyàn tí ó yí wa ká.
Àmín.
Gẹ́gẹ́ bí ìwọ fúnra rẹ ti fẹ́ wa, tí ó fi ara rẹ fún wa, Àti bí ìwọ Ọlọ́run ṣe fẹ́ wa tí o sì fi ọmọ bíbí rẹ kan ṣoṣo fún wa láti kú nítorí wa.
Àmín. Àmín. Àmín.
Ràn wá lọ́wọ́ kí ìfẹ́ sí ọ àti ìfẹ́ sí àwọn ẹlòmíràn kí ó lè mú wa yẹ ní iwájú rẹ ní ìkẹyìn, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.